والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابته أجمعين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, Ọlọ́run ọba tí ó tún jí wa ní àárọ̀ yìí. Abẹ́lẹ́ Allah subhanahu wa ta'ala, ìrun tí a kí, ọlọ́mọsá ìgbà lẹ́sìn fún wa. Abẹ́lẹ́ Allah, ọ̀rọ̀ ẹni kọ̀ọ̀kan wa, ọlọ́mọsá jọ jásí rọrùn, ọlọ́mọfàyé dàmú aláàmú, ọlọ́mọfi ayé, ọlọ́mọfi dàwà láàmú, ọlọ́mọsá sọ̀rọ̀ wọn rọrùn. Eléèdè wa, gbogbo àwọn tí wọ́n ń darí wa, ọlọ́mọsá darí wọn gbábírí. Ọ̀rọ̀ ẹni kọ̀ọ̀kan wa náà, ọlọ́mọsá jọ lójútùú, ọlọ́mọ fi jẹ́ wa síbi tọ́ ha. Ọlá agbára Ọlọ́run ọba wa, ọlá àánú Ọlọ́run ọba wa. Gẹ́gẹ́ bí àlàyé ọ̀rọ̀ tí a ń ṣe lọ lánàá nípa ọ̀rọ̀ owó èlé tí a máa ń pè ní usury, àbí ká ní interest nígbà míì, owó tí a fi lé, owó tí a yá tálíkà tó sunkún wá sọ́dọ̀ wa. A ṣàlàyé níwọ̀nba lánàá nípa àwọn aburú tí ó wà fún kéèyàn máa gbà á àti kéèyàn máa fún yàn, ẹni tí ń gbowó èlé àtẹni tí ó ń fún yàn lówó èlé, àwọn méjèèjì bákan náà làwọn méjèèjì. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, an Jabir ibn Abdullah radiyallahu anhu, Ànábì ní la'ana Rasulullahi, Jabir ó ní la'ana Rasulullahi akila riba wa mukilahu wa katibahu wa shahidai. Níbi tí owó èlé tó ní agbára dé, ṣe mọ̀ pé gbogbo ẹni wọ́n bá ti ṣépèlé, kò sẹ́nìkan tí ó fẹ́ wà lọ́dọ̀ rẹ̀, kò sẹ́ni tí ó fẹ́ súnmọ́. Tí wọ́n lágbájá wọn ti ṣépèlé o, gbogbo aláfẹ́ jìnnà sóńtọ̀. Jábìrì ní àwọn jókòó lẹ̀ báyìí lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì sì lanu, Ànábì ní la'ana Rasulullahi akila riba. Jábìrì ní Ànábì sì lanu, Ànábì ní gbogbo ẹni tí bá máa ń gbowó èlé lọ́wọ́ àwọn èèyàn, la'ana, Ọlọ́run ní kẹ́. La'ana ni pé kọ́lọ̀ ń gbé èèyàn jìnnà sí àánú rẹ̀. Ànábì ní kò sẹ́nìkan tí ó máa gbowó èlé lọ́wọ́ àwọn èèyàn tọ́lọ́run ṣàánú ẹ̀. Eléyìí ṣe pé báyá Ànábì ń fún wa ní làbárí o, wípé ń fún wa níròyìn pé Ọlọ́run yẹ ṣàánú wọn. Ànábì ń sọ ni pé Ọlọ́run ò ní ṣàánú ẹ̀. Ẹni tí bá máa ń gba owó èlé lọ́wọ́ àwọn èèyàn, yóò yáyàn lówó, yóò wá fi lé. Wà mú kílà ó, Ànábì ní tálíkà tóun náà lọ lè gba owó èlé lọ́wọ́ àwọn tí ń yáyàn lówó, Ànábì ní òun náà Ọlọ́run ní ṣàánú ẹ̀. Wa katibahu, ẹni tí ń kọ́ọ́lẹ̀, ìjọba ilẹ̀ gbà, ìjọba ilẹ̀ dá padà, iye báyìí ilẹ̀ fi dá padà, wọ́n là Ànábì ní Ọlọ́run ní ṣàánú òun náà. Wa shahidai, ẹni tí witness, ẹni tí ń jẹ́rìí wípé sojú wa ní, kọ́dà èmi àti ẹ̀ lájọ lọ, èmi gan ló mú ní onídùúró tí mo bá lọ bí a ti gba nàpó, ibi a ti gbowó èlé. Ànábì lẹni tí ń jẹ́rìí sí tó náà wà ń bẹ, tí wọ́n gbé sẹ̀mọ̀pọ̀ sojú yín tá a fi kó fún, sẹ̀mọ̀pọ̀ ilẹ̀ bá wá. Ànábì ní kò ní dá fóònù náà. Tọ́ ẹni Ànábì bá ṣépele, kí ló fẹ́ dáwọ́lé tí yóò láṣeyọrí? Ṣẹ̀rí wàhálà ti dé o. Èyí tá bẹ̀rẹ̀ wọn bá ní pé kọ́lọ̀ mọ́sàbà wa kàkúnlẹ̀ nínú tó kó orílẹ̀-èdè sínú wàhálà àti yọnu tá ń bẹ lọ́wọ́ ẹ̀ báyìí. Owó èlé jẹ́ kan bẹ̀. Bá ti gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu, a máa bá yí ni.
Nígbàtí ẹ̀sìn wá ní ká má gba owó èlé, kí wá ní provision tẹ́sìn ní, kí ni àbáyọ míì? Àbáyọ náà ní òwò al-bay' wa mu'amalatu shay'in bi shay', ká rówó, ká tajà. Ẹnu ọba tó bá wà lọ́wọ́ rẹ̀, má yá owó èlé kún, máa fi tàǹtọ̀ báríta, Ọlọ́run ó padà fàlùbáríkà sí. Torí Ọlọ́run ọba lọ́pàá ó láṣẹ pé kó tẹ̀ lóhun. Ẹni bá sì ń ṣe halal, Ọlọ́run ọba fàlùbáríkà sí. Ẹni bá ń ṣe haram, Ọlọ́run yọ àlùbáríkà kún bẹ̀. Ọlọ́run ọba ní a'udhu billahi minash shaitanir rajim. Wa ahalla Allahu al-bay'a wa harrama ar-riba. Ọlọ́run ní kẹ́ tajà, kẹ́ rajà pẹ̀lú wọn bá owó tó wà lọ́wọ́ rẹ̀. Ọlọ́run lóhun ṣe lẹ́tọ̀ fún ọ, ó sì róore ń bẹ̀. Wa harrama ar-riba, owó èlé mo ṣe léèwọ̀, má gbà á. Ẹni wọn bá tó bá wà lọ́wọ́ rẹ̀, fi fèsì bísínẹ́sì rẹ̀, kọ́ mọ́ wá pè Ọlọ́run lóru. Èyí lè ní 10,000 naira lọ́wọ́, kó sì padà di 10 million mọ́yàn lọ, tí àlùbáríkà Ọlọ́run ọba tó bá ṣe kíni, tó bá ilé dé síbẹ̀. A rí àyà eléyìí ní Quran 2 àyà 275. Ọlọ́run tó ń pè wá sákèsí nínú àyà mi tí fi ń sọ fún wa pé ẹ ṣe business, ẹ ṣòwò, àmọ́ ẹ má jẹ́ okòwò èlé ọwà ń bẹ̀. Ọlọ́run bá ní ya ayyuhal ladhina amanu, ẹ̀yin olùgbàgbọ́ òdodo. Sẹ́mi pé ńgbà tí ó ní agbáwẹ̀ náà, ya ayyuhal ladhina amanu náà lówó tọ́. Nígbà tó ti ń gbáwẹ̀ ni, nítorí pé ó ní iman. Èyí tọ́lọ́run fẹ́ sọ ní nísìn náà, tó bá ti ní iman, ó gbọ́dọ̀ tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀sìn nínú ìsúnmọ́lọ́hun òun ní ààwẹ̀. Eléyìí tọ́lọ́run fẹ́ pè ọ́ yìí, ọ̀rọ̀ ayé rẹ̀ ni, òun náà máa jẹ́sìn. Ọlọ́ni la ta'kulu amwalakum bainakum bil batil, ẹ má máa gbára yín, ẹ má lura yín jìbìtì. Ẹnìkan ò gbọ́dọ̀ sùn sílé kó máa wá jẹ ogún ẹni tí ń bẹ lọ́rùn. Illa an takuna tijaratan an taradin minkum. Illa an takuna tijaratan an taradin minkum. Ìgbàláyè tí mo fún yín náà ni pé kẹ́ ṣe tìjárọ̀. Tìjárọ̀ ni wọ́n pè ní business nínú èdè Lárúbáwá. Léyìí tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹjọ́ ń ṣe láàrin ara yín, inú yín ó dùn síra yín. Ìwọ rajà, ó ra iṣu, ẹnìkejì òun lówó lọ́wọ́, òun fẹ́ jẹ iṣu. Ìwọ wá fún ní iṣu tí wọ́n rà. Sọ ma pé ìntọ́ ra, iye tọ́ ra kọ́ tà, ó fi lé náà ni. Ọlọ́run bá ní ẹ bá fi lé báwọn, èmi faramọ́, torí pé oògùn rẹ ni. Nígbà wá ra ní, ọ̀rá ní iṣu ní 400 naira, tó ó wá ta ní 450 àbí 500. Ẹni tó fẹ́ ra iṣu náà, òun náà kó 500 kalẹ̀, ó gba iṣu, ìwọ gbowó rẹ̀, ó tún gba èrè. Ọlọ́run bá ní eléyìí ni mo ṣe lẹ́tọ̀ fún yín. Kí wọ́n Ọlọ́run ní a máa ṣe ìjàmà? Ó ní ká máa tà, ká máa ṣe kíní, ká máa rà. Ẹ mọ̀ pé kátàkárà òun náà ní èlé, òun ni wọ́n pè ní èrè. Ṣẹ́rẹ́ tí ó jòkó lé tó òun ọ̀tà tí ó rà, tí ó kàn gbówó fún yàn, tí ó sì máa retí èlé lérí ẹ̀, onírìbá lòun, òun ọ̀tà. Nígbà tí Ànábì sọ̀rọ̀ yìí kalẹ̀ ní Maka, àwọn Lárúbáwá tí wọ́n jẹ́ kèfèrí, wọ́n ní innamal bay'u mithlu riba. Bá a ṣe ń ta, bá a ṣe ń rà yìí, kò sí yàtọ̀ láàrin òun àti káyàyàn ló kágbélé. Ṣèbéèrè náà lájọ́ ń jẹ. Ànábì wa ní kọjọra wọn. Ọlọ́run ọba ní wa ahallallahu al-bay'a wa harrama riba. Ó ṣe bísínẹ́sì òwò lẹ́tọ̀ọ́, ó wá ṣe owó èlé ní èèwọ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní la an ya'khudha ahadukum habla, kẹ́ni kọ̀ọ̀kan yín kó lọ lè mú okùn, fayati bihuzmati hatabin ala dhahri, kó wá lọ sínú igbó, nínú forest, kó lọ lè gé igi, kó wá so okùn yìí, kó wá fi dí igi náà, kó fokùn yẹn dí ala dhahrihi, kó wá gbé sẹ́yìn rẹ̀ báyìí, Kó máa rú láàrin ìlú. Fayabi'aha, kó wá ta fáwọn tí wọ́n fẹ́ dáná. Yabi'aha, owó. Fayakufa biha wajhahu, láti lè bá fi sí ojú rẹ̀ kúò lára àwọn èèyàn tí wọ́n lówó. Tó lẹ́ni tí ó bá ti ní yọ́ máa ranjú mọ́ àwọn tó ní ni. Ẹni tí ó bá ti ní yọ́ máa lọ lè dààmú àwọn tó ní, nítorí pé ò lè gbáyé láì náwó. Ilé ayé rẹ̀ bó ṣe wáyé sí, ó máa náwó tó fi kú ni. Bó ṣe sin lọ́n kú, bẹ́ẹ̀ náà lọ náwó kú. Tọ́wọ́ bá ti wá náwó kú, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ kú ni. Lọ́kàn náà àwọn ẹni ló fi ní i'mal dunyaka, ó ní máa ṣiṣẹ́ fún ayé rẹ̀, ka annaka ta'ishu abada, bí ìgbà tó máa bẹ lọ gbére. Ipe alájíà bísínẹ́sì tẹ̀sí lọ́wọ́ ṣé ò tó ní ẹ̀ tún dáwọ́ lé mi. Máa ṣiṣẹ́ fáyé rẹ̀ bí ìgbà tó máa bẹ lọ gbére. Wa amal akhiratika, máa wá ṣiṣẹ́ fọ́run, ka annaka tamutu gada, bí ìgbà tó kú láàárọ̀ ọjọ́ kejì. Ọmọ wa mọ́sálásí, ó sì máa ṣiṣẹ́. Ọmọ wa mọ́sálásí, ó sì máa ṣiṣẹ́. Tọ́ bá ṣiṣẹ́, tọ́ bá rò pé mìíràn ò ní gùn, tẹ́mìrìn bá lọ lè gùn, èèyàn rà rẹ̀ o. Nítorí pé ìwọ ló dá gbé bùkátà rẹ̀, kò sẹ́ni tí ó bọ́ gbé. Ànábì ní ẹnì kọ̀ọ̀kan yín kọ́ wá jẹ́ pé igi lẹ̀ ń lè iṣẹ́ ta. Ẹ̀yin sàhábà tẹ́ jòkó tì mí, àwọn tá a wí yìí mọ́ ni wọn kò sírú ẹ̀ mọ́ ò tó ti wá o. Ànábì sí encourage wọn bí ká máa ṣe kíní, ká máa ṣiṣẹ́. Làfáwà jòkólẹ̀, yóò wá pàṣẹ Ọlọ́run tí yóò wá dalubára, yóò wá pé káwọn máa gbowó àwọn tí wọ́n ṣiṣẹ́ ká máa ná ni. Àwọn wàlí Ọlọ́run yìí ṣiṣẹ́. Àwọn sàhábà tá ànábì ní ká máa ṣẹ́gi yìí, sí wọn ojú wàlí lọ? Ànábì lẹ́ni kọ̀ọ̀kan yẹn sàhábà ẹ tẹra mọ́rọ̀ jíjẹ múmu yín. Ànábì ní kẹ́ wá lọ lè ṣẹ́gi, kẹ́ wá rí ẹnu wọn bá díẹ̀ ńbẹ̀, léyìí tí kò ní jẹ́ kẹ́ máa wọ́wọ́. Khairun lahu, Ànábì ní orí mbẹ́mbẹ́ fún yín o, min an yas'ala an-nasa, ju kẹ́ máa lọ lè béèrè lọ́wọ́ àwọn èèyàn, ẹ̀bùn mi, ẹ̀bùn mi, ẹ̀bùn mi, ẹ̀bùn mi. Kọ́dẹ̀ lómi àní ẹ̀yà mi ìyá náà, ẹni tó fẹ́ yá ti mọ̀ pé kò ní san, torí kò níṣẹ́, ibo ní òjìrí. Ànábì ní kẹ́ máa wá lọ lè tọrọ bára, kẹ́ máa dà àwọn èèyàn láàmú ni. Eléyìí ọ̀dà bí kẹ́ máa ṣiṣẹ́ tó yẹpẹrẹ. Òun náà ní kéèyàn máa lọ lè digi sẹ́yìn, kọ́ máa wá ta fáwọn tó ń dáná. Ànábì ní kọ́ dé pé yìí ló ń ṣe, ó sì níyì láwùjọ ju kọ́ máa tọrọ bára rọ. Àtọ́hu bóyá wọ́n fún ọ, bọ́ fún ọ, ẹni yẹpẹrẹ ni ọ. Àwọn ọmọ náà òhù bí wọ́n bá tún wá fún ọ, ojú tó wá tí ọkọ̀ ń bẹ́, ó tún wá dẹni yẹpẹrẹ. Bí wọ́n fún ọ, wọ́n ní ẹ̀ tó ń bọ̀ lọ́la, ẹ̀ tájọ́ ọmọ bá jà lọ. Bọ́ ọmọ ọba tó wá fún ọ, ó tún máa sàbábà pé tá ń wá ní ìdánú kọ́, ta ló ní kí n sọ fún bọ̀dá mi kó yá mi lówó? Ta ló ní kí n sọ fún àǹtí mi kó bùn mi lówó? Bọ̀dá ẹ dákun, kíní ò yí sí ẹ̀ bá ti sọ bẹ́ẹ̀ fún, ó ti sọ gbogbo ọ̀rọ̀ fún. Ànábì ní kí wọ́n náà wá kan ṣe, bó ṣe òkíṣẹ́ wọn yẹpẹrẹ tó, kó o sì máa rí tọ́rọ́ kọ́bọ̀ ń bẹ̀ máa fi bí àbùkátà rẹ̀. Ànábì ní ó sì dáa fún olóore fún. Rawahu Bukhari, mọ́ Bukhari lọ́gbà wa. Tó eléyìí òun náà ni àbáyọ fọ́rọ̀ ayé. Àwọn máa ń dá sówò tá a bá lówó lọ́wọ́, ẹnu wọn bá tá a bá sì nínà ká fi fèsì owó wa láì sí owó èlé ń bẹ̀. Abala kejì, alqard. Bẹ́ẹ̀ ọba wa dá owó ní kọ̀dá kápítà ní tí ó fi ṣòwò. Ìgbésẹ̀ kejì tí Islam gbé wá, òun náà ní alqard, kéèyàn lọ lè yá lọ́dọ̀ ẹni tó ní pẹ̀lú àníyàn pé èèyàn dá padà. Ṣe rí ọ̀nà tá ń gbà yáwó nígbà míì máa ń jẹ́ individually. Brother lágbájá, ẹ̀yá mi ní 1 million, yìí máa dá padà fún yín díẹ̀ díẹ̀, àbí ń dá padà fún yín lódìdí ńjọba yìí. Èmi náà fẹ́ fi fèsì jíjẹ mímu, mo fẹ́ fi fèsì owó kan. Nígbà míì sì máa ń ṣẹlẹ̀ kọjá pé àádá òjò láàrin ara wa, àwa kò fẹ́ nìkan ipe ìwọ ló lè fi ṣòwò, tí wọ́n bá lò tán kẹlòmínú tó ṣe kíni, kẹlòmínú tún gbà. Eléyìí ni la máa ń dàpẹ́ lájọ. Ṣe àjọ èèyàn yáwó ni, nítorí ọba gbàjọ ọmọdé adé ẹ̀dẹ́ padà. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni àwọn máa ń dàpẹ́ ní àtàáwùnù jàmáyé, àtàkàtùf cooperative, kí àwa tí Ọlọ́wọ́n bá kẹ́ oyé ta sára wájọ, A wà máa dáwó 1 million, 1 million yẹn a lè wá yọ bóyá àwọn mẹ́wàá lápèjúwe, àdáwọ́ 1 million, ó di 10 million àbí? Tọ́ 10 million yìí ẹ jẹ́ kí ká máa fi ṣòwò. Àmọ́ lágbájá ní ọkọ̀kọ́ gbà, tó ń bá fi ṣòwò ẹlòmínú tó gbà. Àjọ lòun náà wọ́n kàn tó ń pè ní orúkọ òyìnbó mi ni àjọ náà, nítorí pé ẹni gbà yóò ṣe kíní, yóò dá padà, ọya owó nìyẹn. Ṣẹ́rí látara ilé yìí ẹlòmí máa ń dìde, because ọ̀pọ̀lọpọ̀ ẹlòmí ní idea business, àmọ́ kò sí agbára tí ó fi ṣe kíní, tí ó fi nàró. Ọlọ́run wa ní èyí tó bá wù kó jẹ́ nu gbogbo ẹ̀, tẹ́ bá ti gba owó lọ́wọ́ àwọn èèyàn, bóyá lọ́wọ́ àwọn gúrùpù kan lè ti gbà á ni, àbẹ́ gbà lọ́wọ́ individual lọ́dọ̀ ẹnìkan. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, Ọlọ́run tó ń wọ̀nù wa. Ọlọ́run lẹ́yìn olùgbàgbọ́ òdodo, isa tadayantum bidayn ila ajali musamma, tẹ́ ẹ bá gba owó lọ́wọ́ yẹn pé ẹ dá padà nígbà báyìí, ajali musamma, ipe ending December ní dánwó yìí padà fún yín, faktubuhu, Ọlọ́run ọba ní ẹ̀kọ́ kalẹ̀. Bó ṣe lè òkú tó ń súnmọ́ ọ tó, bó bá ti wàá yáwó lọ́wọ́ rẹ̀, ẹ̀kọ́ kalẹ̀, torí kọ́ má bàa gbàgbé, torí kí wọ́n náà má bàa gbàgbé, torí kọ́ má bàa jiyàn, torí tó bá kú kó lè rí owó rẹ̀ ṣe kíni, owó rẹ̀ gbà padà. Aya ilé wa ní Quran 2 aya 282. Anabi wa Muhammad sallallahu alaihi wasallam, anabi wa ní man akhadha amwala nas, ẹni tó bá lọ lè yá owó lọ́wọ́ àwọn èèyàn, yuridu ada'aha, tó sì ti ní intention pé wọ́n dáwó náà padà, adallahu anhu, Ọlọ́run ọba san o, bó ṣe wù kí owó náà pọ̀ tó. Wa man arada itlafaha, ẹni tí ọba dà níyà pé òun fẹ́ gbọ́ owó yẹn, òun wà á na, òun ó lò, òun sì ní dá padà fún mọ́, àníyàn tó dà lọ́nu, àtẹ̀láfà Allah, ànábì lọ́lọ́run ọba gbogbo tó bá fowó náà ṣe jẹ́. Àtẹ̀láfà Allah, ìtìláfù, ànábì ní gbogbo tó bá fowó náà ṣe, Ọlọ́run sì bàjẹ́. Ìwọ wá ń pa ẹnìkan lẹ́kún, ìwọ fọmọ rẹ́rìn, ọ̀dà bísínẹ́sì ti ẹ̀rú torí kí ìwọ lè bá máa dìde àbí kí bísínẹ́sì tiẹ̀ kó lè bá grow. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmínú mú yáwó lè ní oyé, bó ṣe yá ní nínú ẹ̀mí rẹ̀ kò ní dá padà. Àdéhùngbà tó ti dá padà, ìwọ àti olówó èlé náà sẹ́yìn wájú ara yín sìn, ebó òun náà lù yẹn jìbìtì ni. Ànábì ní Ọlọ́run ọba tó bá fowó ṣe jẹ, ẹlòmíì yóò fi lóhun ṣe bísínẹ́sì, ọjà ń bá àmánà ni ní ò jẹ́ kí nǹkan lójútùú fún. Ẹni bá wá yá àyàn náà tó ń wó sùsù báyìí tó ní gba 1 million yìí, tó bá di December tí ń bọ̀ kọ́ dá padà. Sẹ́mi pé 1 million tóun náà bá fi ń ṣòwò yóò ní èrè kan tí ó ti jẹ. Ọwá rọ́jú, ọwá ní 1 million náà nígbà padà o, àmọ́ níjọba yìí nígbà gbogbo àǹfààní tó yẹ kó jẹ lérí 1 million yìí yípo ọdún yìí, ọwá fi ilẹ̀ ipe ìwọ lọ́lẹ̀ lówó yìí, kọ̀ wá gba ilé lérí rẹ̀. Ànábì ní man nafasa an mu'minin kurbatan, ó ti gbé wàhálà kúrò fún arákùnrin yẹn. Gbogbo àwọn tí wọ́n ń gbọ́ owó èlé, wàhálà ni wọ́n ń rúkà. Àwọn tí wọ́n ń yáyàn lówó èlé, wọ́n ń di wàhálà láwọn èèyàn lérí ni. Kò sí ẹni tí ó gbọ́ owó èlé tí ó láṣeyọrí. Ànábì ní ẹni torí pé bẹ́ẹ̀ bá ti ń yá, bẹ́ẹ̀ bá ti ń gbowó èlé, àwọn èèyàn tí wọ́n yáyàn lówó free, wọn ò ní lè yáyàn lówó free ma. Eléyìí yáyàn ní owó èlé, ó yáyàn 100,000, ó gba 120. Ọ̀rẹ́ rẹ̀ náà yáyàn ní 100,000, òun náà wọ́n gbà kankan. Lọ́rẹ́ tó ń bá pè pé 20,000 tó lè lè mí ná láti bí oṣù mẹ́ta, wọ́n jòkó síbẹ̀ pẹ̀lú ìmánì rẹ̀, 100,000 mi sì ń bẹ́lẹ̀ títí fọwọ́ kan. Wọ́n tó bá padà yá ẹni tí ń yáyàn free yìí pẹ̀lú owó, yuhibbuna al-mala hubba wa yuhibbuna al-mala hubban jamma. Ọlọ́run bá ní ọmọ èèyàn fẹ́ràn owó, Ọlọ́run fi ròyìn wa, ó la fẹ́ràn owó, kẹ́nìkan ní irọ́ lọ́lọ́run pa. Àmọ́ òun náà rọ́jú ní òun ṣe gbèlé. Wọ́n lẹ́ni tí ó gbèlé náà tó bá padà yá, títọ̀ òun sì ń gbà, ó súnmọ́ kóun náà padà máa gbà, kò wá ní ṣàánú lérí ilẹ̀ mọ́. Ànábì ní ẹni bá wá yáyàn lówó Tó sì mú bànújẹ́ kú fún yàn. Min kurabi dunya, nínú àwọn wàhálà ayé, nafasallahu anhu kurbatan min kurabi yawmil qiyama. Wọ́n lọ́wọ́ bọ́ gbé wàhálà ńlá kan kú fóun náà nínú àwọn wàhálà ayé àti wàhálà ọ̀run. Làwọn afá kan náà fi ní alqardu afdalu mina sadaqa. Kéèyàn yáyàn lówó kó gbà padà kó mọ́ fèlè sí nígbà míì máa ń lọ́lá ju sàárà lọ. Sẹ́mu pé sàárà àákàn fún yàn ní pé máa lọ, bó ló ṣe rí bẹ́ẹ̀? Wọ́n nítorí pé ńgbà míì ẹ lè fún ẹni tí ò ní bùkátà sí sàárà, ẹ lè fún sàárà, yóò sì gbà, yóò sì ní àkọ̀mọ̀ pé mo lówó lọ́wọ́ ni alájì rò pé kò sí nǹkan lọ́wọ́ mi ni, nǹkan bẹ lágbo. Wọ́n ní nígbà míì sàárà ó ti yé, ó lè jẹ́ pé ẹni tẹ́ fún ẹni tí ò ní bùkátà sí, àmọ́ owó yíyá kò sẹ́nìkan jẹ́ wàá yáwó àfikọ́jẹ́ ni tọ́nà ti dí fún. Tí ìbá ti ní ẹ̀yá mi lówó, ọ̀nà ti dí fún. Torí tó bá ní kò ní wá báyìí, ọwọ́ adé wọ́ wá dìkun ìṣòro ló bá dé, ọwọ́ gbé 100,000 lé lọ́wọ́, ọwọ́ à ń sọ fún pétọ̀ 130 ní rẹ̀ sátìmọ̀. Òun wá ń ṣiṣẹ́, kápítà ò tí pé ámbẹ̀lẹ̀ tàbí pé yọ jẹ èrè, èrè tiẹ̀ sì ti wà ńlẹ̀. Àwọn afáàní kì í ṣeré ìyọnu ni. Kọlọmọsẹ̀ ìsànù wa. Nínú àwọn àbáyọ ẹlẹ́ẹ̀kẹta, èèyàn lówó tí ó fi so kò tún rẹ̀ níyà. Wọ́n ní tó kù ní àṣẹ́ríkà. Àṣẹ́ríkà yìí òun náà ni kí a da owó papọ̀, èmi àti yín àjọ máa ṣòwò, owó díẹ̀ tẹ́ ní àtẹ̀yí tẹ́mi náà ní, àjọ máa fi ṣòwò. Ọlọ́wọ́n bá ní ń sọ nípa Ànábì Dáúdà. Ànábì Dáúdà ó ń sọ̀rọ̀ ọjọ́ kan, Ọlọ́run wá ń sọ fún wa nípa rẹ̀. Ó ní wa inna kathiran minal khulata, ọlọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa ń dáwó papọ̀ tí wọ́n fẹ́ fi ṣe business, la yabghi ba'duhum ala ba'din, wọ́n máa ń fẹ́ lura wọn jìbìtì ni. Illa alladhina amanu, àfàwọn tó bá ní ìmánì láàrin wọn nìkan, wa amilu salihati, tí wọ́n sì jẹ́ èèyàn rẹ̀. Èyí tó kọ́mọ̀ ní pé tí wà á tìyàn tẹ́ bá lẹ́ ṣe business, àṣetá ni ọmọ lọ yọmọ bọ̀ lẹ́mí ẹ̀yin méjèèjì, àfitẹ́yìn bá ní iman. Albara ọmọ Azib nínú àwọn sahaba ni, ó ní òun àti Zaid ọmọ Arqam àwọn jọ ń ṣòwò papọ̀ lásìkò ànábì. Ànábì sì mà sí, ànábì àti máa ṣàdúrà fáwọn. Tí wà tẹnìkan tẹ wá tẹ bá jọ dá owó tẹ́jọ ń ṣòwò, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ní èrè, ẹ̀jọ wá pín, ẹ̀jọ pín bẹ́ẹ̀ bá ṣe fẹnu kò sí. Àbí òwúrẹ́ ọdẹ àlàánú ọlá nàbì ni Ọlọ́run sọ pé inna Allah ta'ala, Ọlọ́run bá wa, yakul ana thalithu sharikayn. Tẹ́yìn méjì tẹ́ bá jọ ń ṣòwò pẹ̀lú owó yín, ayé yín, gbogbo ayé yín ní òjò bá lọ, ayé ẹ̀yin méjèèjì lè dàpọ̀. Àbí kálukú máa dáyé rẹ̀ gbé ni, ẹ ti wá da ayé ẹ̀yin méjèèjì ti jọ dàpọ̀, ẹnìkan ò gbọ́dọ̀ ṣe jàǹbá o, nítorí pé yóò affect ayé ẹnì kejì. Ànábì ní tí àwọn méjì, Ànábì ní Ọlọ́run ní tí àwọn méjì tí wọ́n bá da owó pọ̀ tí wọ́n jọ ń ṣòwò, ana thalithu sharikayn, èmi Ọlọ́run ọba ní kẹta wọn. Ṣẹ̀rí bọ́lọ́run ọba ò fi ọ̀rọ̀ owó ṣeré. Ọlọ́run ní báwọn méjì bá tẹ́lẹ̀ àwọn ṣòwò báyìí, èmi Ọlọ́run sì jọyìn wọn. Ma lam yakhun ahaduhuma sahibahu, yìí máa wá bẹ pẹ̀lú wọn, yìí sì máa ràn wọ́n lọ́wọ́, yìí sì máa fún wọn láṣeyọrí lópin ìgbà tẹ́nìkan ọba ti jàǹbá ẹnì kejì. Wa idha khanahu, tí ẹnìkan nínú wọn tọ́ba ilé wá gbòòrò jàǹbá kan, ẹ̀hàrájìyà nígbà tí ń kọjá yẹn bọ̀, méjì bá já sómi, nǹkan kan ò ti já sómi. Ọ̀dà mélòó ló wá kù báyìí? Olókùn mẹ́jọ, ẹ̀yin mẹ́jọ náà ẹja ta bọ́lọ̀ ṣe fẹ́ ni. Ànábì ní fa idha khanahu, tí ẹnìkan bá ti jàǹbá nú àwọn méjèèjì, kharajat min baynihima, Ọlọ́run lèmi ó sì jáde kó láàrin wọn. Bọ́lọ̀ bá ti yọwọ́ náà ọ̀rọ̀ yẹn, kí ló tó kù jàmọ́? Ló sì jẹ́ pé tẹ̀yìn méjì bá fẹ́ ṣe transaction, ẹ kọ́kọ́ kóra yín lọ́dọ̀ mọ́mù tí wọ́n ṣe wà sí fún yín. Ẹ kọ́kọ́ lọ lè ra tírẹ̀sì tẹ́ kà pé tá a fẹ́ ṣe yóò nítorí Ọlọ́run sọ tá ànábì sọ ni ó. Torí ìbẹ̀rù Ọlọ́run ọba ní máa mú yàn Mú ojú kúrò nínú owó tí èsì tèèyàn. Eléyìí ẹ̀yọ́ mayami, wọ́n lóun náà ní májẹ̀mú. Májẹ̀mú alákọ̀ọ́kọ́, ìtẹ́jọ́ máa tà tẹ́jọ́ máa rà kọjá nǹkan tí ẹ̀sìn faramọ́, wọ́n má jọ tí wọ́n má jẹ ẹlẹ́dẹ̀. An yakuna nasiba kulli shuraka mirasil mal ma'luma. Owó tẹ́nì kọ̀ọ̀kan dálẹ̀ ẹ̀jẹ̀ àmọ́ yẹ 50-50, 60-40, ẹ̀kọ́ lẹ̀ iye owó tèmi ní títí ẹni. An yakuna nasibu kulli wahid mina shuraka mina ribuhi ma'luma inda al-aqd. Ìta máa jẹ lérè, ìta máa jẹ lérè nínú ẹ̀, kí kálukú kálukú sí kíni, kí kálukú ọmọ. Nítorí pé ńgbà mi èmi kó 6 million kalẹ̀, ìwọ kó 4 million kalẹ̀, èrè kan náà lájọ pín, kò mú bẹ́ẹ̀. Ẹ kọ́ lẹ̀ báyìí pé tọ̀ 4 million, 6 million àbí tọ̀ tábàrí iye báyìí, èmi máa gba 60%, ìwọ máa gba 40%. An takuna ní khasaratu bi asabi ra'sil mali. Bí òfó bá tún wá dé lérí òwò yẹn, gbówó yẹn bá ṣe pọ̀ síbẹ̀ náà ni òfó ṣe ṣe kíni ní ó ṣe ṣe ẹnìkọ̀ọ̀kan sí. Ẹnìkan òun ní 1 million naira, ẹnìkan kó 500,000 kalẹ̀, 150,000 wá sọnù nínú capital, 150,000 sọnù nínú kíni, nínú capital. Kí o ní 1 million wá nítọ̀, àjọ pín lọ́ọ̀sì, àjọ pín dédé ni o. Ṣé wọ́n jọ pín dédé ni? Nígbà tí wọ́n ń jèrè tí wọ́n pín dédé, kí ni ṣẹ̀dá àgbékalẹ̀ mẹ́yẹn? Ṣẹ̀dá sọ fún pé tọ́ bówó yìí ṣe pọ̀ sínú ẹ̀lẹ́sẹ̀ ṣe kíni, ẹ̀lẹ́sẹ̀ ṣọ́ọ̀tì sí. Bàbá 1 million sí ayọ̀ 100,000 nínú owó tiẹ̀, yọ mọ̀ pé 900,000 lówó yìí ṣe kíni, lówó ṣẹ́kù nínú capital. Ẹni tó wọ́n ní 500,000, èló láyọ̀ kó ní owó tiẹ̀? 50,000. Ṣàǹgbó ṣe dédé ara wọn bí ṣẹ̀rí àti gbé kalẹ̀ nù. Ìtumọ̀ ni pé la tadhlimuna wala tudhlamun, má jàmbá àyàn, má sì jí wọ́n sí kíni, mọ́ jí wọ́n jàmbá wọn náà. Àbáyọ ẹlẹ́ẹ̀kẹrin òun ní fi parí ẹ̀, al-mudaraba. Eléyìí kò lówó, kò sí kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀, àmọ́ mọ bí ó lè lọ tí ó fi ra sùn wọlé àtòróró àtepo, ó lè fowó ṣiṣẹ́. Eléyìí wá lówó, òun ọ̀rá ààyè. Ẹni tó lówó wá gbówó kalẹ̀, ẹni tó mọ ọ̀nà bí wọ́n ti ń lọ lè ra ọjà oko, wọ́n wá sí kíni, ó wá gbówó lọ. Ṣe láwọn méjì ta wí, ayé wọn ti so mọ́ra wọn. Eléyìí náà pè ní mudaraba. Ìyàdá malin lima yattajiru bihi wa ribuhu baynahuma asba al-ittifaq. Ẹni yóò máa fowó ṣòwò, tó bá wá dé wọ́n jọ wá pín èrè bí wọ́n bá ṣe fẹnu kò sí. Ẹni tó gbó kalẹ̀, tó gbó 1 million kalẹ̀, ó lè pẹ́tọ̀ àfáà gbà tí wò ní kọ́bọ̀ lọ́wọ́ yìí, tí a bá ti jèrè lérí 1 million yìí o, èmi ó máa gba 80%, ṣe pé mo lówó, ìwọ máa gba 20. Nígbà mi ó sì lè wò pẹ́tọ̀ èmi tí yìí ṣe wàhálà ẹ̀ Ọlọ́run lọ́nà àlùbáríkà máa fẹ́ mi 20%, ìwọ tó ńlágùn máa gba 80%. Nígbà mi 50-50 bí wọ́n bá ṣe fẹnu kò sí ni. Àmọ́ tẹni tó fẹ́ lè sọ bá ti di pé à bàbá yọ kan sùn lé ní ọmọ èrè tó fẹ́ jẹ yìí pọ̀ ara ọmọ ni wọ́n ní kó tètè kú nínú òwò yẹn. Kọ́mọ̀ pé ẹ̀kọ́ wa ẹ̀ mọ́ wọrí ṣe 80 95 lẹ́fẹ́ jẹ, 5 ti tó mi náà, pé 5 ti tó mi, mi kí láǹṣẹ́ láyé náà tó bẹ́ẹ̀. Ìdí sì bẹ̀lẹ́ mi ẹni pé ní sọ fún pé mi náà gbá ìwọ́n sùn lé mi ọmọ wa ẹ̀ tí ọba ti lé àwọn àti tí ọba ti tú ọ, wọ́n ní kẹ́yìn tètè kú ọ̀nbẹ, kẹ́yìn má ti ju ẹ, torí wàhálà padà ṣẹlẹ̀. Eléyìí ẹnìkan lówó, ẹnìkan ò ní, ẹni tí ò ní ọmọ afún owó yẹn ṣe òwò. Nínú Islam ni wọ́n ń pè ní mọ̀dọ́rábà. Gbogbo eléyìí lè ànábì kọ́ àwọn sàhábà, ló fi jẹ́ pé ọ̀rọ̀ ayé ànábì ò fọwọ́ yẹpẹrẹ mọ́ rárá, torí ayé láṣẹ ká tó lọ́run. Bí èèyàn bá sì ní tí ó jẹ láyé, ẹ̀sìn rẹ̀ kan ó padà dàrú, kọ́lọ́mọdé sọ̀rọ̀ máa lọ́wọ́. Ẹ wá rí eléyìí, wọ́n lé òun náà da, àmọ́ ká fi bẹ̀rù Ọlọ́run bá, ká fi ṣe kíni, ká fi bára wa lò. Àǹfààní tó wà nínú òun ni pé yóò jẹ́ kí iṣẹ́ ó wà available fáwọn èèyàn. Lẹ́yìn náà, ẹni tó ní cash, owó rẹ̀ ò ní wà frozen, owó ò ní ṣe kíni, ẹ kọ̀ọ̀kan ní takú sójú kan. Lẹ́yìn náà Yóò máa jẹ́ àbáyọ fún àwọn tí wọ́n lọ lè yáwó èlé. Ara ẹ̀ náà ni chair, kéèyàn ra chair sí company. Wọ́n gbé owó jáde, capital ayé báyìí láfẹ́, ọ̀yá kálukú sàyè tó bá lè níbẹ̀. Eléyìí náà ara ẹ̀ náà ni. Ẹ̀yin tẹ́ ẹ dáwó yìí, ẹ lè mọ́ra yín gbà mí, gbà mí ẹ lè má ṣe kíni, ẹ lè má mọ́ra yín, ẹ lè pọ̀ débi kẹ́ mọ́ mọ́ra yín. Bọ̀tẹ̀ kálukú ọmọ gbà láti tiẹ̀ ìpè tó chair rẹ tó ní o, aṣòwò èrè tó jẹ́ ń bẹ̀ ni o. Àwọn àbáyọ ní jama. Ṣẹ̀rí tọ́lọ̀ bá ní ọ̀sán náà bì kan, tẹ́nìkan bá lọ́nà bẹ́ẹ̀ tọ́ á nìkan mọ̀ sọ́nà kò sọ́nà níbi owó èlé o. Gbogbo àwọn táwọn fẹ́ sòwò pátápátá, ká má ríro, káwá bẹ̀lọ́ hàn láàkọ́lọ́ mọ́sá ìwọlá àrùkọ́ sànú wa. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí ládùúgbò kọ̀ọ̀kan àti ní community kọ̀ọ̀kan, kádàkùn torí tọ́lọ́wọ́n bá wa, kárí pé à ń ṣe ìdásílẹ̀ àwọn non-interest cooperative tó jẹ́ pé àwọn èèyàn lè máa ráyè dìde látara àwọn owó yìí, tí wọ́n sì máa rí jíjẹ múmu wọn nírọ̀rùn. Tá a bá tó sọ pé eléyìí ọ̀dà, ká sì máa mú èyí tó ṣe kíni, èyí tó dá wa. Ibò lọ́nà a máa mú tíǹsì, Ọlọ́run bá fi àwọn júùsì ilẹ̀ fún wa tá a máa mú. Níbo Ọlọ́run ní a máa jẹ ẹlẹ́dẹ̀, ó fa àwọn màálù àtàdé ẹlẹ́ fún wa tá a máa jẹ. Tọ́lọ́run bá ní a máa jẹ rìbá, ó tún fa àwọn ọ̀nà míì lẹ́yìn tá a máa fi ṣòwò. Àmọ́ èyí tá a bẹ̀ lọ ni pé kọ́lọ́run ṣàánú wa, kọ́lọ́run mọ́sà ìṣínà fún wa, kọ́lọ́run gbàdúrà wa, jíjẹ wa kọ́lọ́run mọ́ fi síbi tó hà o. Ọlá agbára Ọlọ́run ọba wa. Gbogbo àwọn tí wọ́n ti gbowó ìlérí, Ọlọ́run mọ́sà bá ní fẹ́ríjì wọn. Àwa tá a ti gbà, ọlọ́mọdé àdébẹ̀. Ẹni tó tún fẹ́ gbà báyìí, ọlọ́mọsà bá fún lábàáyọ míì tí ò fi ní gbà. Ọlá la hawla wala quwwata illa billah. Gbogbo tẹ́nì kọ̀ọ̀kan wa tá wa ń ṣe, tá à ń fọkàn sí pé jíjẹ mú ọmọ rọrùn bẹ́ẹ̀, ọlọ́mọdé wa kú lẹ́ńbẹ̀ o. Mọ́sà sínà fún wọn, Ọlọ́run ọba wa, kọ́lọ́n ṣàánú wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wa salaamu alaykum wa rahmatullahi wa barakatuh.